Ó mà ṣe o, ọ̀pọ̀ àwọn tó sanwó láti lọ sí Hajj tọdún yìí ni wọn kò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Pẹ̀lú bí ojúlówó iṣẹ́ Hajj fún ọdún 2025 yìí ṣe bẹ̀rẹ̀ lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 4 oṣù kẹfà tá a wà yìí, tí gbogbo àwọn alálàájì tí yóò ṣe Hajj ọdún yìí pátápátá ti wà lórílẹ̀‐èdè Saudi Arabia báyìí. Ó ṣeni láàánú wípé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè yìí tí wọ́n ti sanwó Mẹ́kà ọdún yìí tí wọ́n sì ti dágbére nílé ni wọ́n ṣì wà ní Nàìjíríà bá a ṣe ń wí yìí. Ìyẹn ni wípé Hajj ọdún yìí ti bọ́ mọ́ wọn lọ́wọ́, nítorí àjèjì kankan kò lè wọ ìlú Mẹ́kà lórílẹ̀‐èdè Saudi mọ́ báyìí títí tí iṣẹ́ Hajj ọdún yìí yóò fi parí. Lọ́rọ̀ kan, kì í ṣe gbogbo àwọn tí wọ́n dágbére Saudi Arabia fún ẹbí, ará àti ojúlùmọ̀ wọn nílé ni wọ́n wà nílẹ̀ mímọ́ Mẹ́kà ní tòótọ́. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ alálàájì lórílẹ̀‐èdè yìí, National Hajj Commission of Nigeria, NAHCON, ti ṣe fìdí rẹ̀ múlẹ̀, 2,703 nínú àwọn tó sanwó ètò ìrìn àjò lọ sórílẹ̀‐èdè Saudi Arabia fún iṣẹ́ Hajj ọdún yìí, ṣùgbọ́n tí wọn kò láǹfààní láti lè lọ. Nínú àtẹ̀jáde tí Hajiya Fatima Osara ti ṣe igbákejì olùdarí àjọ NAHCON tó fi síta lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù yìí, ó ní ìjákulẹ̀ yìí wáyé nítorí bí àwọn ènìyàn náà kò ṣe rí ìwé àṣẹ láti dé sí orílẹ̀-èdè Saudi Arabia gbà. Gẹ́gẹ́ bó ṣe sọ, gbogbo akitiyan tó wà ní ìkápá wa láti ṣe láti lè jẹ́ kí ìgbìmọ̀ alákòóso iṣẹ́ Hajj àti Umura lórílẹ̀-èdè Saudi Arabia fi àsìkò díẹ̀ kún ètò ìforúkọsílẹ̀ láti gba físà, ṣùgbọ́n pàbó ní gbogbo ìgbìyànjú wa ń já sí. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí làwọn Saudi sọ wípé àwọn máa ti ojú òpó ìforúkọsílẹ̀ láti gba físà fún iṣẹ́ Hajj ọdún yìí, síbẹ̀ nígbà tí àwọn ènìyàn wá sì ń kó owó wá wípé àwọn fẹ́ lọ sí Mecca, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la bẹ̀ wọ́n wípé kí wọ́n fi ọjọ́ kún, tí wọ́n sì gbà bẹ́ẹ̀ fún wa. Ìyẹn ni wọ́n bá wa sún síwájú títí di ọjọ́ 19 oṣù karùn-ún.